Otasansan rédíò and TV.
Àbírú kí lèyí o? Èèkàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà méjì ló ti gbẹ́mìí mì lásìkò tí wọ́n ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀‐èdè Nàìjíríà àti Bafana Bafana torílẹ̀‐èdè South Africa lálẹ́ ọjọ́rùú Wednesday. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, igbákejì amójú owó ilé ẹ̀kọ́ gíga fásitì ìpínlẹ̀ Kwara, Kwara State University, Alhaji Ayuba Abdullahi ni wọ́n gbé dìgbàdìgbà kúrò ní ilé ìwòran tó ti lọ́ọ́ wo ìfẹsẹ̀wọnsẹ̀ náà, tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Ìlọrin kó tóó di wípé ó mí èémí ìgbẹ̀yìn. Bákan náà, nínú ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé olóyè Cairo Ojougboh tó jẹ́ àgbà olóṣèlú kan nípínlẹ̀ Delta ló ti gbẹ́mìí mì lásìkò tí ó ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bafana Bafana torílẹ̀‐èdè South Africa ní alẹ́ ọjọ́rùú Wednesday, ọjọ́ 7 oṣù kejì ọdún 2024. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, olóyè Ojuagbo ló ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣojú ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ Ìkà Federal Constituency nípínlẹ̀ Delta, tó sì tún jẹ́ ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Delta. Ẹ tẹ̀lé wa o fọ́kan òjọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé lórí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.